Ẹ káàárọ̀, bàbá wa.
Ẹ káàárọ̀. Orúkọ mi ni Alhaji Mukaila ní ilé Pàpè lọ́jà Àjàgbé.
Amòfin.
Amòfin.
Yes.
Ó yà wá lẹ́nu wípé òní ọjọ́ Sunday ni.
Okay.
Ẹ dẹ̀ ṣe Kìrìsìtẹ́nì tábà pé bọ́yẹ lọ sí church ní àbí ẹ wá ṣe ìpàdé ọ̀sọ̀ọ̀sẹ̀.
Fúnra wa gan ọtí ẹ̀
So àwọn ò lè sọ o. À ń táwọn bí yín léèrè ni pé a fẹ́ mọ kí nìkan tẹ́ wá ṣètò ibo láti ẹ̀ wà yí báyìí, a fẹ́ kẹ́ ṣàlàyé fún wa.
A wà ní orílẹ̀ yídì gbogbo mùsùlùmí.
ODD.
Old Yídì.
Nísàlẹ̀ general.
Tí ó wà ní wájú títí hospital, ní àdójúkọ títí hospital ni a wà ní àárọ̀ yìí. Tí a ń gbọ́ awuyewuye tí ń ṣẹlẹ̀ pé àwọn kan kàn bọ́ sí orílẹ̀ yídì yẹn, wọ́n ń ṣe tó wù wọ́n bẹ́ẹ̀, wọ́n kó búlọ́ọ̀kù bẹ́ẹ̀, wọ́n kó nǹkan síbẹ̀. A wá ṣèwádìí, àgbúrò ẹnìkankan kó sọ̀rọ̀, la fi wá wá nísìn pé ká wá béèrè pé kí ló ṣẹlẹ̀. A sì tóótọ́ a bá àwọn búlọ́ọ̀kù tí wọ́n já sí orígun orígun ẹni, a sì bá àwọn géètì tí wọ́n rí, torí géètì tí ń bẹ́ńbẹ̀ tó tẹ́lẹ̀ kọ́ ẹni.
A sì bá àwọn géètì tí
Nígbà sì bá la wá wò pé a kí ni wọ́n ń ṣe ń bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ mùsùlùmí tó sì ti yẹ kí á mójútó ọ̀rọ̀ Islam Ògbómọ̀ṣọ́. Látàrí awuyewuye tí ń ṣẹlẹ̀ ló jẹ́ ká jáde wá bẹ̀ pé kí ni ṣẹlẹ̀.
Wọ́n rán wa wá, committee ní gbogbo àdá jókòó yìí.
Ẹni sùúrù, ẹ jẹ́ kémi ò béèrè kan. Àwọn wo gan ní mójútó yídì yìí tẹ́lẹ̀? Torí pé ó ní àbẹ́ẹ̀ ti pè àwọn yẹn, wọ́n láwọn mọ̀.
Kò sí ẹnìkankan tí mójútó. Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní mójútó yídì, torí níjọ́ kínní àná tó fẹ́ kọ́ kínní, wọ́n hànà sí ní Central Mosque ọjà bóni.
Kínú.
Ètí wọ́n fẹ́ kọ́ ilé yìí, wọ́n hànà sí ní pé kó kálukú mọ́sálásí kọ̀ọ̀kan máa dá búlọ́ọ̀kù, mọ́sálásí kọ̀ọ̀kan ló dá búlọ́ọ̀kù sí bí èyí tá à ń wò lọ́ọ̀kan yìí.
Tọ́kàn yìí.
Wọn ò sì hànà sí kankan pé wọ́n fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀, akànbá búlọ́ọ̀kù ń bẹ̀ ni. Bóyá wọ́n fẹ́ kọ́ shopping, àwọn kan sọ fún wa pé wọ́n fẹ́ kọ́ shopping complex sínú yídì sí ara fẹ́ǹsì rẹ̀, àní àti ìmọ̀ la fi wá wá. Nígbà táwa náà wá bá búlọ́ọ̀kù ń bẹ̀ la fi wá ń ké gbàjarì sí gbogbo àwọn ààrẹ mùsùlùmí, aṣojú mùsùlùmí, Basọ̀run mùsùlùmí, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ nínú Islam pé kí wọ́n wá bá wa, pé kí wọ́n máa bọ̀, kí wọ́n jẹ́ ká fojú wo ní tí bá ń ṣẹlẹ̀ ní orí ilẹ̀ yídì tí ń bẹ ní general ń tá a wá fún nù.
Nínú ìbéèrè tí mo fẹ́ bi yín báyìí, ṣé kìí sì ṣe pé bóyá àwọn kan ti talẹ̀ yídì fáwọn kan láwọn tí wèé ń bẹ lọ́wọ́ wọn, tẹ́yìn nǹkan ń jà lórí kinní lásán? Ẹ má dá wàhálà alẹ́ o.
Àti ìgbọ́ iná la fi ṣe eléyìí pé ká mọ̀, tí gbogbo anybody bá ti rí i, kí wọ́n pè wá gẹ́gẹ́ bí èmi, kí wọ́n pè wá ká mọ irú tí bá ń ṣẹlẹ̀ lórí rẹ̀. A fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ lórí rẹ̀.
Ṣé búlọ̀kù nìkan lẹ wá rí lórí ilẹ̀ yìí? Torí pé ó dàbí ẹni pé bìkan nìyí tí wọ́n sì fẹ́, mo rò pé bóyá géètì wà ń bẹ̀ tẹ́lẹ̀.
A rí pé wọ́n ti Géètì ń bẹ níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti yọ géètì, àmọ́ àwọn tó yọ géètì lọ.
Tọ̀.
Bóyá àmọ́ àwọn tó yọ géètì lọ, à ń wádìí gbogbo ẹ̀ ìní.
Ẹ tún mọ àwọn tó yọ géètì náà.
A sì bá tí wọ́n fi àwọn kíì sí ẹnu àwọn géètì àwọn nǹkan ìní, a sì ń wá àwọn gbogbo wọn ìní. Nǹkan mùsùlùmí ó ti Ògbómọ̀ṣọ́ o, ó ti kúrò ní kékeré kí a mójútó.
Ṣé ẹ̀yin ní nǹkan kan tẹ́ fẹ́ wí sí sá?
Àìsí ń bẹ̀ láìbánidásí ọlọ́mọ ṣe wá lóko nú èèyàn tí wọ́n fọ̀rọ̀ lọ tọ́wà kó wọn ò ní nǹkan kan tó wọn lè contribute sí. Mo kí ọmọ ìyá mi tí wọ́n sọ̀rọ̀ ṣẹ́kù, Ọlọ́run jẹ́ kí ẹ sọ̀rọ̀ tán. Mo rò pé àyè tí a wà yìí ni à ń pè ní ODD là ń pè ibi àwọn bàbá wa ti bóyá àyè kejì tí wọ́n ti kírun jímọ̀ àbí ẹ̀rọ ayìnjì tí bàbá ní àyè kan wà ní sínú ọtí ìdí àràbà ní tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní kírun láwọn bàbá làwọn bàbá wa. So ńgbà wọn kó ńbẹ̀ yẹn ni wọ́n wá síbí báyìí tí wọ́n á kírun ńbẹ̀, tó sì jẹ́ pé àwọn fọ́fadà wa ibi báyìí ni wọ́n ti kírun, táwa náà gbẹ́júmọ́ tá àti wá máa kírun Eid. Tá a sì mọ̀ pé lọ́yìn belong sí gbogbo tí ń jẹ́ mùsùlùmí jákèjádò Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní ilẹ̀ bíbá yìí.
Tẹ́ bá ti rí Crown Prince.
Ilẹ̀ bíbá yìí láti dáadáa, ẹnìkan kan ò kí ń fọwọ́ lálẹ̀ nínú mùsùlùmí pé màá dà nǹkan ṣe ń bẹ̀. So wọ́n máa ń pawọ́ pọ̀ ọjọ́ ṣe ni tí wọ́n jọ sọ wípé tó a fẹ́ ṣe nǹkan báyìí sí bíbá yìí o, kí ni ká ṣe? Ìwọ múrú wá, kémi ò mú yọ̀ wá, wọn kálukú ọjọ́ dájọ́ ni. But lẹ́nu ìgbà tí ìgbòwọ́nú ẹyẹ kẹyọ túpẹ̀.
Tó ti wọnú ìlú Ògbómọ̀ṣọ́.
Ẹni Ìgbò.
Ìgbò wọnú ẹyẹkẹ́ yóò tún pẹ́.
Èmi ò gbọ́ Yorùbá, Haúsá ni mí o.
Ìtumọ̀ rẹ̀ ní pé ẹni tó wọnú ìlú tó dà wọ́, ó divide Islam Ògbómọ̀ṣọ́.
Ó ti ní kẹ́ pápọ̀.
Ọ̀rọ̀rọ̀rọ̀, ó ti jù, ó ti jù. So wọ́n fẹ́ sọra rẹ̀ di Dr. Dàpọ̀ ńbẹ̀ yẹn ni. So ó ti jù, ẹgẹ́ ti bẹ́ yẹn. Nígbà tó dé, tó ti divide wa into two, so lọ̀rọ̀ property Islam Ògbómọ̀ṣọ́ àti odd dáwà yìí àti new age, ọ̀kan kan ò fẹ́ yé wa mọ́ ń bẹ̀. Even bí wọ́n ṣe ń lo capacity lórí Ògbómọ̀ṣọ́ Central Mosque, pẹ̀lú pé àwọn kan ní access àti máa wọ bẹ̀, kírun ń bẹ̀, ṣe meeting ń bẹ̀, sọ sùn ń bẹ̀, sọ bẹ̀ dílé bàbá wọn, táwa kan ò ní access àti wọ bẹ̀. So wọ́n tún fẹ́ máa fọwọ́ yẹn lálẹ̀ ní orí àwọn property yòókù tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹni tí ó gbọ́dọ̀ announce fún gbogbo wa pé a ṣe nǹkan báyìí, a ṣe nǹkan báyìí, tí gbogbo nkálukú ó fi máa contribute sí, òun náà ni àwọn Special Committee on Islamic Affairs l'Ógbómọ̀ṣọ́, tí bàbá wa ààrẹ mùsùlùmí of Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń síwájú ikọ̀ náà, Alhaji Abdulgani Owódùnní. Àwọn lẹ́ni àkọ́kọ́ tí wọ́n gbọ́dọ̀ kárí gbogbo mùsùlùmí along. A fẹ́ ṣe nǹkan báyìí sórí hodijo, a fẹ́ ṣe nǹkan báyìí sórí New Yidi o, a nídìí nǹkan báyìí lọ́dọ̀ ẹ̀yin gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin o, a nídìí nǹkan báyìí lóbìnrin o, ọ̀dà èmi donate nǹkan báyìí o lórúkọ ìdílé mi o, lórúkọ ọjọ́ mi, àwa náà donate nǹkan báyìí o. Bàbá yẹn ló yẹ kó sọ fún gbogbo mùsùlùmí. Lẹ́yìn náà ni bàbá wa Parako yìí of Ògbómọ̀ṣọ́ land, tí í ṣe bàbá wa Sheikh Surajudeen Alim, àwọn náà láṣẹ àti kéde fún gbogbo wa. Bákan náà ni gbogbo àwọn entourage lókù tó fi dórí bàbá wa imam tí bí bàbá wa Ṣọ̀ún fọwọ́ sí, tí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land fọwọ́ sí. Gbogbo àwọn yẹn ló lẹ́tọ̀ọ́ àti sọ fún wa. But unexpected, asákàn rí wípé géètì tí ó wà ní ODD wa, géètì yẹn ti ọ̀dọ́ ó ti gbó, ó ti ṣe, ó ti rust, a rí tuntun bẹ́ẹ̀. So ayé náà la dẹ̀ bá gbà pé jihadi náà ni gbogbo nǹkan, but nígbà bá rí nǹkan tuntun bẹ́ẹ̀, asá gbọ́dọ̀ mẹ́ni eléwo ni mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ó dúpẹ́ fún. Tó bá wa rí géètì, ó rí géètì kínní nílá, ó rí kékeré, ó yẹ ká lè dúpẹ́. Àwọn ààrẹ mùsùlùmí ó sọ fún wa pé àwọn làwọn ṣe, àwọn special committee ó sọ pé àwọn làwọn ṣe, àwọn ìmáàmù in council wọn pé àwọn làwọn ṣe.
Wọn ò mọ̀ sí rárá.
So wọ́n dẹ̀ ní
Tí wọ́n ti pè ní ìsìn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọ pé wọ́n láwọn mọ̀ sí iná ń sọ yẹn.
wọ́n dẹ̀ ní wọ́n ní pánsá òfura, pánsá jánu.
Ṣé ní ìsìn ẹ ti pè wọ́n ní ìsìn, wọ́n láwọn mọ̀ sí?
Ààrẹ mùsùlùmí Báṣọ̀run mùsùlùmí.
Àjájì. Bólé ọ̀bọ̀ fura, olè ní òkò lọ.
Ló ń wọnú ara wọn, kò sí problem.
So ìfura yẹn ló ta àwa ní kìjì làwọn ikọ̀ fi rán wa wá. Ikọ̀ tó gbé àwa tá a dúró yìí, tó gbé wa dìde, ikọ̀ tó gbé àwa committee yìí dìde, ó ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum.
100.
Ògbómọ̀ṣọ́ Muslim Justice Let me repeat it gẹ́gẹ́ bí bàbá ọba náà ṣe máa ọ̀rọ̀ tó bá heavy bẹ́ẹ̀ yẹn, bàbá wa ọlọ́lá wa Gandhi.
Forum. Alhamdulilayi. Kábíyèsí o.
Bàbá ó àmà rẹ̀, wọ́n ó máa ṣe reputation rẹ̀ pé kọ́ ẹ lè tó o bá gbọ́ kọ́ ọ gbọ́.
Mo dẹ̀ dúró lórí ẹ̀.
Àwọn ìjọ ìkànnì tó dìde yìí, ìkànnì Ògbómọ̀ṣọ́ Muslim
Justice Forum now.
Wọ́n wá rán wa committee, wọ́n gbé wa dìde wípé ká wá síbí báyìí, ká wá ṣe ìwádìí pé ṣé lóòótọ́ ni wọ́n rí gate, a dẹ̀ ti rí pé wọ́n rí. Ṣé lóòótọ́ ni wọ́n já block, a rí pé wọ́n já. Ta ló wá já láti mọ̀? Àwọn ọmọ ta ló já?
Wọ́n dẹ̀ tún já géètì míì.
Àwọn ọmọ ta ló rí? Wọ́n dẹ̀ tún já géètì kan lọ́wọ́ ẹ̀yìn bíbá yìí, àti tọ́rọ́ọ̀sì tó wà níwájú ń bẹ̀ yẹn. So àmọ́ bó ṣe jẹ́. So àwa ń rọ
Blọọkù ní kankan o, pé wọ́n já káàkiri káàkiri o.
À ń rọ gbogbo àwọn tí Ọlọ́run bá lérò pé àwọn ni wọ́n ṣe géètì yẹn kí wọ́n gbìyànjú àti rí ààrẹ mùsùlùmí àti Pàkó yìí Ògùnfọ̀ Ògbómọ̀ṣọ́ land, kí wọ́n gbìyànjú àti rí wọn pé àwa làwa ṣe o, a dẹ̀ ṣe fi sabilillah, a lérò kankan lórí rẹ̀ tàbí ṣe
Ìwà ṣe pé nǹkan mi ò tún wù lẹ́yìn rẹ̀ lórí ilẹ̀ yìí.
ìwà ṣe pé nǹkan mi ò tún wú ní tí ọba wù wọ́n jẹ́ káwọn àgbààgbà ìsìn yẹn ó gbọ́, àwọn àgbààgbà yẹn ó dẹ̀ gbọ́ àwa kéékèèké náà gbọ́ pé n ta fẹ́ ṣe ní ikú táwa náà bá lágbára block kan, block méjì, àwa náà ó contribute sí.
Àti kéékèèké náà. Táwa tá ń bọ̀.
Ẹ jọ̀ọ́,
Ájì wa Mudassir.
Na'am.
Ẹ kọ́ má dàbí ẹni pé No, àfàwà Muhammadu Bashir wọ́n ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
No, bí bó ṣe kọ́ máa wáyé nù. Ẹ bọ́ síbí.
Mo wá fẹ́ káwọn ṣe mọ̀ pé kò sí ọ̀rọ̀ abẹ́lẹ̀ níbi tá a wà yìí.
Wọ́n jágbó sí.
Ọ̀rọ̀ mọ́jà
Wọ́n jágbó sí i tí gbogbo ayé ó sì.
À ń sọ̀rọ̀ àwọn Special Committee on Islamic Affairs, à ń sọ̀rọ̀ àwọn Imam in Council, à ń sọ̀rọ̀ àwọn ahima.
Islam ni.
À ń sọ̀rọ̀ àwọn OMC, kí a sọ OMC defunct, Ògbómọ̀ṣọ́ Muslim Council, Ògbómọ̀ṣọ́ North Muslim Community, Ògbómọ̀ṣọ́ North, torí mo rò pé àwọn wọn ní access sáàyè yìí. Ẹ̀ ń sọ pé gbogbo àwọn wọ̀nyí làwọn ò gbọ́ sí i, àbí wọ́n ìgbẹ́nu yín sọ.
Tí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ní tó mú committee dìde náà ni mo ti kí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ síwájú, kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Ní tó mú committee dìde náà nìyẹn lábẹ́ Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. So last, a sì ní aṣáájú nínú ìlú tó jẹ́ ààrẹ mùsùlùmí, a sì ní àwọn tí wọ́n jọ ń jẹ́ aṣáájú wa látòrí Basọ̀run, látòrí bàbá wa Mesasco, aṣojú mùsùlùmí of Ògbómọ̀ṣọ́ land. Bẹ́ẹ̀ la sì ní àwọn special committee tẹ́jọ wà níbẹ̀, bẹ́ẹ̀ àwọn Prince Abdulaziz, bàbá wa Isihaq Waska, gbogbo àwọn yẹn a pọ̀ sún wa bí wọ́n ní question pé à ń rí àwọn nǹkan míì ní ògidì yìí tí wọ́n ń tún gèsè sí ọwọ́ yín náà ni àbí kò kí ń ṣe ọwọ́ yín. Àwọn náà ń jó yá pé àwọn ò mọ̀ sí i. Àwọn àyímọ̀ náà a bí wọ́n léèrè.
Talẹ̀ bínú àwọn àyímọ̀?
Nínú àwọn committee wọn náà ni.
Committee, very good.
Committee tó wà nínú tí wọ́n jẹ́ committee àyímọ̀ la bí wọ́n léèrè pé tọ̀, báwo ni bí ti ń ṣe sẹ́yìn lẹ́ ń ṣiṣẹ́ Ọlọ́run ní ibí ni, torí abẹ́fẹ́ tà á, abẹ́fẹ́ fi ṣe nǹkan Abẹ́fẹ́ kọ́ ṣọ́ọ̀pù, abẹ́ títà ni, ẹ jẹ́ ká mọ̀, nítorí pé property mùsùlùmí ni, kìí ṣe títí ẹnìkan.
Abẹ́ títà.
So la wá débì láàárọ̀ yìí, gbogbo àwọn tá a bi léèrè yìí nínú àwọn tán jẹ́ dáàsì wa pátá, látòrí ààrẹ, látòrí gbogbo àwọn bàbá Basọ̀run, gbogbo wọn làwọn ò mọ̀ sí, wọn ò mọ̀ sí rárá rárá. Tó o bó wa láti ṣe ẹni tó bá wá ń ṣe nǹkan yìí, àfi kí gbogbo wa yìí ó mọ̀, torí pé kì í ṣe property ẹnìkan, kó sì yọjú, property gbogbo mùsùlùmí, ká lè dúpẹ́ fún, ká lè tọ́ka ó ṣeun o. Kì í ṣe nǹkan tẹ́nìkan lè rí pé tọ̀, èmi mò ń ṣe nǹkan báyìí Báwo ni ó ti wá ṣe ìtasẹ̀ gbọ́ ni pé wọ́n ti gate, wọ́n fi key sí ibi táwọn èèyàn tí wọ́n ń ṣàdúà.
tí ó fi dọ̀la.
Àwọn míì wá láti ìlú míì tí wọ́n ń ṣàdúà ń bì. Nígbà tá a bá ti gate, sẹ́ẹ̀fẹ́ káwọn èèyàn ṣàdúà mọ́ ń bì ni, àbí wọ́n fẹ́ káwọn èèyàn ṣe nǹkan míì ní inú ìjì mọ́ ni? So
Ẹ dúró, ẹ ní sùúrù, ìbéèrè kan kù tí mo fẹ́ bi yín o.
Náà.
Ṣé kèé sì ṣe pé ṣé mọ̀ pé Imam in Council nínú àwọn ìkángun tó lẹ́nu nínú Islam nílùú yìí ni wọ́n? Ṣé kèé sì ṣe pé bóyá wọ́n mọ̀ sí ní tí ń ṣẹlẹ̀ yìí?
Ó dá mi lójú pé gbogbo àwọn táwọn mẹ́bí mọ̀ pé ìmọ̀mù kan sùn ọmọ sí, nítorí gbogbo wọn láti bi léèrè látòrí bàbá wa Pàkóyí of Ògbómọ̀ṣọ́ land, bàbá tuntun àti bàbá wa ààrẹ, bàbá wa Mufasir of Ògbómọ̀ṣọ́ land, bàbá Balógun of Ògbómọ̀ṣọ́ land, àwọn Ajánásì of Ògbómọ̀ṣọ́ land, àwọn tí wọ́n jẹ́ ìmọ̀mù kanṣu tí bàbá wa tí Ọlọ́run tí wọ́n á yàn fún wa nísìn, bàbá ìmọ̀mù tí wọ́n jẹ́ ìmọ̀mù ní ààfin bàbá Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land tí wọ́n fi ṣe olórí wọn báyìí, gbogbo wọn pátá, bàbá Sheikh Habibullah, wọn ò mọ̀ sí nǹkan tá à ń sọ yìí, nítorí gbogbo wọn pátá la bi léèrè títí tẹ dàárọ̀ yìí, kọ́dà tẹ di sí iná látó tó ń tún wọn pè pé tá à ń sọ yìí o, ṣé lóòótọ́ ni àbí kì í
Ẹ̀ ń tún wọn pè tó ń tí bá ṣe wà.
Bẹ́ẹ̀ ni ló bá ṣe wà ń bí à ń pè wọ́n. Ẹ dákun, mo fẹ́ bi àwọn èèyàn méjì kan ní ìbéèrè kínní kan. Kí ni àfijọ block tí wọ́n wá sọ síbí yìí àti block tí kábíyèsí sọ sí Ògbómọ̀ṣọ́ nígbà wọn sọ pé wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀? Kí ni àfiwé rẹ̀? Torí n tí àwa gbọ́ nígbà náà ni wípé àwọn kan sọ wípé ó yẹ kí kábíyèsí ó lè bùnlú gbọ́, tàbí kán bùn àwọn táwọn jẹ́ mùsùlùmí, kán bùn wọn gbọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So kí ni àfijọ eléyìí tí wọ́n á sọ block kalẹ̀, tí ẹni tó sọ kalẹ̀ a ò tí ì mọ̀ bí babaláwo ni, bóníṣègùn ni, bóní kírísítẹ́nì ni, bórí ojú rí ẹbọ tán ní kán mọ́ kán ń fọkàn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọjà àgbó, Bóyá iná fẹ́ kọ́ síbí, a ò tí ì mọ̀.
Àbí bí wọ́n fẹ́ kọ́?
Kẹ́ bá wa ṣàlàyé pé kí ni àfijọ block eléyìí tán sọ síbí àti tìgbà tán fi sọ ti ọjà kalẹ̀ tí wọ́n ní wọn ò já gbọ́.
Ẹ akíwa kú ìyànjú, Ọlọ́run kó gba àdúrà kálukú wa. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹbí mi lè kò fẹ́ sí, kò sí yàtọ̀ kankan mẹ́, ohun kankan náà ni méjèèjì, because ẹni tí wọ́n challenge gan, kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ yìí tí ó challenge etí sọ̀hún lẹ̀ Ògbómọ̀ṣọ́ bá sí.
Kábíyèsí o.
So síbẹ̀síbẹ̀ wọ́n challenge kábíyèsí, but ọmọ ìlú tí ò ní fẹ́ kí ìlú ó tú, ó ní block Ẹ lọ kó kó ń bẹ̀ fúngbà tí ń fi ṣetán lohun tí mo fẹ́ lò ń bẹ̀ ná.
Kábíyèsí.
Kò wá yẹ kí kò yẹ kó bójú mu débi pé àwọn kan tí wọn ò tiẹ̀ nóyè nú ẹ̀sìn tá àti mọ̀, tí wọn ò nóyè nú ìlú.
Ó dàbí ẹni pé ẹ̀yin ti mọ àwọn tó gbé wá.
No, a ò tí mọ̀. Àwọn tá a mọ̀ tí wọ́n nóyè nú ẹ̀sìn, àwọn tá a mọ̀ tí wọ́n nóyè nú ẹ̀sìn, a ti pè wọ́n, a ti wádìí.
Ok, ẹ̀rí sọ.
So bí búlọ́ọ̀kù wọn bá débì, géètì yẹn tí a bá jẹ́ ṣíṣe síbẹ̀ yẹn, àwọn tí wọ́n gbọ́dọ̀ ṣe nù. Kódà tí èè bá sowó àpò wọn, àwọn ni wọ́n ṣàìmì kábíyèsí o lórí ibi tá ẹ fún àwọn ìran mùsùlùmí o, a fẹ́ ṣe nǹkan tuntun míì síbẹ̀.
A fẹ́ ṣèbéèrè kínní kan.
Yes.
A ò mọ̀ bóyá ẹ lè ẹni ìmọ̀ sí nípa rẹ̀. Ó dàbí ẹni wípé ilẹ̀ mùsùlùmí lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ráyè kọ́ ke ọ̀bẹ bọ̀ kọ́ mọ́ lo bó ṣe wù ní, gẹ́gẹ́ bí àwọn àyímọ̀ ṣe ṣe tiwọn báyìí ní sí. Torí ẹ jẹ́ ká wò báyìí, ẹ wá wò ó, dàbí ẹni pé àwọn àyímọ̀, àwọn náà ti ọ̀bẹ bọ̀ ìlà àwọn náà lo tiwọn pé ilẹ̀ mùsùlùmí ni o, so ohun tó wù wọ́n làwọn lè ṣe o. So ńlọ́fà tí àwọn àyímọ̀ fi wá mú ọ̀bẹ bọ ibí yìí, tí wọ́n fi wá tì bọ̀, tí wọ́n fi wá kọ́. So a fẹ́ wá mọ̀ ni pé ṣé àjọmọ̀ gbogbo òlu ni àyímọ̀ fi kọ́ ibí yìí? Ṣé ìmọ̀ sí àwọn À ń béèrè ni, ṣé ìlú mọ̀ sí kán tó kọ́, àbí àwọn náà kàn tọ̀bẹ bọ̀ ló jẹ́ káwọn náà fẹ́ tọ̀bẹ bọ̀ ibí yìí láti lò bó ṣe wù wọ́n?
Secretariat wọn la rí.
Alhamdulilayi, alhamdulilayi. Tẹ́ ẹ bá wo etí àyímọ̀ kan sí ibà yìí, ibi tó yẹ kí wọ́n ti lọ gba àṣẹ, kí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò làwọn àyímọ̀ ti gba ìrìn àjò rírìn wọn, because ibi tẹ́rí tí wọ́n kọ́ rẹ́ bí hall yìí, ogún gbogbo mùsùlùmí ni, kì í ṣogún tàyímọ̀ nìkan.
Allahu Akbar.
Ṣùgbọ́n wọ́n ṣe fún ìdàgbàsókè ní ti ń jẹ́. Tẹ́ ẹ bá wo kọ̀ yẹn pé ó kàn bá ti nǹkan bóyá bíi méjì mẹ́ta.
A rí orúkọ kan, ẹ jẹ́ ká wò ó torí ká lè bá wa sọ pé ká lè bá a mọ̀, torí pé àjọṣepọ̀, ká lè bá a mọ̀ wípé ó ní ó láṣẹ nínú.
Èmi náà bá di lèmọ́mù lọ́la, mo nípìn bẹ́ẹ̀.
Ok.
Gbogbo ohun tí bá ń jẹ́ràn ìmáàmù lé ní ọ̀la ọ̀túnla ọjọ́ 4, àwọn ni wọ́n jọ ní kinní yìí ní ọ̀ndà mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
So àṣẹ wá kó tó di pé wọ́n kọ́.
Àṣẹ wá kí wọ́n tó kọ́. Òun ṣe bẹ́ẹ̀ pé wọ́n kàn dọ́wọ́ gbé níbì kan. So Ọlọ́run kó má ba Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ jẹ́.
Ok, ẹ̀yin ìyá wa, a rí wípé ẹ̀yin náà ní àárọ̀ yìí, ẹ̀yin náà bá wa kún àwọn jàmọ́ wa láti wá ṣe àdúrà tá a máa ṣe ní. Ṣé àdúrà lẹ wá ṣe ni àbí ẹ wá ṣe nǹkan kan níbí? Torí òní Sunday, alhamdulillahi.
Méjèèjì.
Ní gbogbo ìgbà tí ẹ̀yin ti gẹ́gẹ́ bí ìrísí tiwa àti ẹ̀rí tí ń fi ń lọ́lẹ̀ láàrin wa yìí, ó ń fi hàn wá wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí ẹ bá tiẹ̀ ṣe pé ojoojúmọ́ ilẹ̀ ẹ máa wá síbi tẹ́ ẹ ti máa ṣe àdúrà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àìbá mọ̀ bóyá ẹ rí Ẹ̀mẹ́ka àbí Johnson àbí Paul níjọ́ tí wọ́n dé, bóyá ẹni tó ra ilẹ̀ bí bóyá ó sojú yín nígbà tí wọ́n fi ilẹ̀ hàn wípé tọ̀, àìbá mọ̀ ìjọ tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ kó wá bẹ̀rẹ̀ ní gbogbo ìgbà tó bá wù ọ́. La fẹ́ mọ̀ kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa àwọn búlọ́ọ̀kù tán kó síbi, torí ẹ̀yin máa wá bí gbogbo ìgbà ló jẹ́ káwọn obìnrin lè pé kí lẹ mọ̀ nípa búlọ́ọ̀kù tán wá kó lẹ̀ ń bì.
Ààrẹ nìkan kan o, àrí Ẹ̀mẹ́ka, àrí Johnson, àrí Paul, àti rí Christopher Asat. Ẹjọ́ Àlàmísì lèmi wá bí kan yìí. Mi ìwà ń jọ Jímọ̀ torí àwọn prógrámù mi sì ráyè wá lánàá torí ọmọ ọmọ mi ń ṣèyàwó ni mo fi wá wá lónìí. Mo wá dé ni mo bá àwọn búlọ́ọ̀kù. Ọjọ́ Àlàmísì tí mo wá bí kan yìí, kò sí gbogbo búlọ́ọ̀kù yìí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn géètì àti máa wá tẹ́lẹ̀, kò sí géètì kankan. Á wà bíi lásùbà gbàmí, àmọ́ wà bíi dago 11 àárọ̀, á wà bíi dago 1 ọ̀sán, tá a máa ṣàdúrà lórí mímbàrí yìí, tá a máa bọ́lọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àyè mímọ́, tá a sì mọ̀ pàdùn àwọn ọmọ gbà bá ti ń ṣe é ni Ọlọ́run máa ń gbà. Kò sí géètì, ẹnu wa wọlé ni. All of a sudden, bí oṣù 2 sẹ́yìn ní 3 láì, wọ́n change géètì ńlá o. Inú wa ti ẹ̀dùn pé à Ọlọ́run àmọ̀dúpẹ́ gbà náà. Wọn ò tí a mọ̀ pé wọ́n tàn wá ni, wọn ò fi kọ́kọ́rọ́ tì títí tí táwọn gbàgbọ́ wọlé. Ibi ọ̀nà kejì yìí náà ń dọ́ta adé tá a bá tí wọ́n ti rẹ̀, tí wọ́n gbé pákó sí. Ọlọ́run ṣe, wọ́n fẹ́ẹ́ tún ṣe ni, ṣùgbọ́n gbà adé ńjọ́ kejì làbá tán ti fi kọ́kọ́rọ́ tì.
Ṣé ẹ lè mọ àwọn tó fi kọ́kọ́rọ́ tì?
Àmọ́ àkànbá náà ni.
Tọ̀.
Tọ́hún náà, àmọ́ àkànbá ni. Èyí ibẹ̀ làwọn ń gbà wọlé tá a bá wá ṣàdúrà. Géètì kan bẹ́ẹ̀ tó o ti já, ó ti já.
Àwọn wo?
Ṣùgbọ́n wọ́n ti wá yọ ọ́ kúò.
Ó ti yóò ó ti so ní.
Fẹ́ wá ti òun náà pápá ká má bàa rí bí ìwọ.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ máa fẹ́ kí a bi wá léèrè níbí nísìn. Nígbà tó ti wá hàn nísìn wípé àwọn tó jẹ́ bí àwọn aṣíwájú, àwọn kọ́ ni wọ́n ṣe agbátẹrù ọ̀rọ̀ ilẹ̀ ìdí yìí, kí ni èròǹgbà ẹnìkan sí méjì nínú wa? Ẹni tó bá ní èròǹgbà, kí nìkan tẹ́ lérò pa lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn búlọ́ọ̀kù yìí báyìí?
A kí gbogbo wa, Ọlọ́run níjọba.
Ṣé kí wọ́n dáwọ́
ṣe lè ṣe blọọkù ni pé gbogbo blọọkù wọn ibẹ̀ pátápátá, kí wọ́n wá kó gbogbo ẹ̀ kúrò ńbẹ̀, kí wọ́n wá kó ìjọ àjọ mùsùlùmí, àjọ mùsùlùmí ọ̀fẹ́ blọọkù ibẹ̀, kí wọ́n lọ gbàṣẹ wọn tó tiẹ̀, kí wọ́n gbàṣẹ Lọ́dọ̀ ààrẹ mùsùlùmí tó kí wọ́n sì.
lọ́dọ̀ ààrẹ mùsùlùmí.
Kán lọ rèé gbà lọ́dọ̀ Ẹ̀yin èèyàn ń sọ wípé kán lọ rèé gba àṣẹ lọ́dọ̀
ààrẹ mùsùlùmí.
Ààrẹ mùsùlùmí. Mùsùlùmí bá ti sọ pé ká fi wọ́n lẹ̀, Àmọ́ káàrí ọba ti lè sọ̀rọ̀, kò sí bàbá ẹni tí ó kọ̀ nǹkan.
ká fi wọ́n lẹ̀.
Kò sẹ́ni kankan tó
Kò sí bàbá ẹni tí ó kọ̀ nǹkan kan bẹ́ẹ̀.
Ájì àfàwà ẹ rí i pé ọ̀dọ̀ yín mo ti kú ò, ọ̀dọ̀ yín mo ti kú ò, Ọ̀dọ̀ yín mo padà sí.
Kìí ṣe pé Bẹ́ẹ̀ ni.
N tó jẹ́ kí n tètè padà ni pé gbólóhùn kan pé kí wọ́n lọ.
Kí wọ́n lọ ọ̀dọ̀ ààrẹ mùsùlùmí tí àbá ṣe ń ṣe fídíò yìí lọ́wọ́ yìí, tí ààrẹ mùsùlùmí bá pe nọ́mbà wa pé àwọn làwọn ní wọ́n wá ṣe nǹkan kan bẹ́ẹ̀, nǹkan báyìí làwọn sì ní wọ́n wá ṣe, wá sàlámù àlékún.
Láti lọ ṣe kíni?
Èyí ni pé òṣìṣẹ́ kankan ò gbọ́dọ̀ débí látọ̀la lọ.
Òṣìṣẹ́ tó bá dé bí
Táàrẹ mùsùlùmí ọba ti wá.
Tí ààrẹ mùsùlùmí ọba ti wá fọwọ́ sí i pé kí wọ́n ṣe nǹkan kan bí, gbogbo wa làjọ ní.
Lẹ́nu kan, ẹni tó bá wá ṣiṣẹ́ lọ́la ń kọ́?
Kó máa kó Wọ́n jẹ́ àyànjú rẹ̀ náà, tá a bá yanjú rẹ̀ á padà pé bíríkìlà tí wọ́n wá ṣe.
Kó máa kó níṣẹ́ lọ ní o. Tá a bá ti
Lẹ́nu kan yẹn èèyàn, àwa fi àsìkò yìí àfi dúpẹ́ lọ́wọ́ gbogbo ikọ̀.
Ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yìí, iṣẹ́ ni wọ́n, iṣẹ́ làwọn bàbá wọn ṣe débẹ̀ o. Kò ń ṣe bóyá tó yè tí wọ́n máa ń lọ fowó rà o, kò ń ṣe o. Ààrẹ mùsùlùmí, àwọn ni wọ́n ní ráìtì àti lọ́ba bàbá sọ̀hún bẹ́ẹ̀, bàbá sọ̀hún o, a fẹ́ máa ṣe nǹkan báyìí o.
Ṣé pé ẹnu sùúrù.
Ààrẹ mùsùlùmí náà dá ààfin.
Ṣé pé
Bẹ́ẹ̀ ni, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Ààrẹ mùsùlùmí ó dá ààfin.
Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Ṣé pé
Ló dá ààfin láti lọ gbàṣẹ.
Láti wá gbàṣẹ ṣíṣe.
Bẹ́ẹ̀ ni.
Mọ́ ń bọ̀, ó dàbẹ̀ ni pé ìtẹ̀yìn ń sọ ní ìsìn ni pé kódà tí bàbá wa kábíyèsí bá donate, ẹ̀ gbà.
Wọ́n tún lu wọ́n ṣe ní.
Bá wá ṣe fúnra wọn gan wà lọ́yà.
Kéde pé ń tó lù sí wọ́n tó gun bàbá wọn ṣe, wọ́n tó gun bàbá wọn ṣe.
Ogun bàbá wọn ni.
Ogun bàbá wọn lélẹ́yìí.
Ṣe wọ́n sì tó ń tún ṣe dọ̀ àwọn ọmọ tiwọn náà lọ́la ni.
So, ẹ̀yin kọ́ lẹ ní.
Àwa kọ́ o.
Tọ́.
Wọn ò sí bẹ́ẹ̀, a ò dẹ̀ fẹ́ Ògbómọ̀ṣọ́ akara wa pọ̀, àfẹ́ a máa kọlura wa. Ẹ wò bá a ṣe wà yìí, ọ̀dọ́ ni wá, a ò wá ṣubú ẹ̀sìn, a dẹ̀ wá ṣubú àwọn ọmọ ìyá wa. Ẹ má gbé akọlura wa o. Ó ń ṣe ọwọ́ tẹ́ẹ̀dẹ̀ wá bíi láàárọ̀ ọ̀la, Monday, Tuesday, Wednesday or Thursday or Friday, ọ̀kan náà ni wá o. Anybody ọmọdé àyín ẹ̀ bá fi ààrẹ mùsùlùmí kí ààrẹ ó lọ ààfin sọ bàbá sọ̀hún o, ẹ yọ̀ǹda fún wa o, a fẹ́ tún ilẹ̀ yìí dì ṣe o. Tí ọ̀bẹ sí yẹn ń bẹ̀, ẹ jọ àfẹ́ wàhálà nù.
Níparí báyìí, ẹ brọ́dà wa, a fẹ́ mọ kí ni nǹkan tí àwa padà conclude lé lórí nísìn. Ṣé ó dàbẹ̀ nípa ti wà nínú oṣù Rajab, wọ́n sì ní gbogbo nǹkan tá a bá ṣe ká máa fi sùúrù bọ̀, gbógun náà lábàájà ká ṣe sùúrù Ó fi lọ.
Àdàpọ̀.
A lè gbéjà wọnú Ramadan.
Ọ̀dà ní ìsìn táwa wa ń bi wá léèrè ní ìsìn ni pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn, a ti gbọ́ pé Dr. Dàpọ̀ sọ pé kí wọ́n da gbogbo rẹ̀ pọ̀. Ṣé sùúrù ti wà ń bẹ lórí pé ká dàpọ̀ báyìí náà, ká ṣe sùúrù?
Bí àṣà rẹ̀ náà ni, ó ní dey play.
Dey play ní àbí? Ọlọ́run ó ṣe dáadáa fún wa, Ọlọ́run ní dá wa láàmú. Wasalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh.